Hello everyone, welcome to Toyeen Talks. Wow, compliment of the season to you and all yours. I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. And I pray this 2024 is your year of greatness and it's my year of greatness too. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bàbá nìyẹn. Bàbá nìyẹn.
Unlimited GOC, General Officer Commander.
God bless you, sir.
Ẹ àwọn Yorùbá máa ń pòwe kan yìí pé ìyàwó tó bá fẹ́ lóṣù àgbà tó bá ń fi yán mọ́lé yóò bá ń bẹ̀ ló wọn máa jẹ.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé rí dọ́làbù ni pé Fọlá ti tú Abdulateef, ó ti tú síta bí ọmọdé 8.
Ó Ti ó tú pátápátá o.
Ṣùgbọ́n ọlọ́ọ̀bá tó láyé ni pé bó ṣe tú síta bẹ́ẹ̀ ni bí ìṣàjọyìn náà tún dàrógbò ni pé oríṣiríṣi obìnrin tó bá jẹ́ mi ni o, kọ́ náà kọ́ dá ẹsẹ̀ méjì mí o, tó bá jẹ́ mi kọ́ dá ẹsẹ̀ méjì mí o.
Àmín o.
Ní tí mo ṣe fún ìyá àwọn kan, mi ò ní kankan tí mo fẹ́ bá rú Fọlá àtàmì ẹ̀sìn mọ́ for the rest of my life.
Wàláì.
Torí pé tọ́ta Abdulateef bá ti kú gbà yẹn, àwọn tọ́ta ẹ̀ bá gbógun jẹ àbọ̀dọ́wọ́ kò so sọ máa bẹ Abdulateef ń sìn nù.
Ah, kò possible o.
Ẹ wò mí, ọ̀rọ̀ ẹnu gan pààyàn ju kágbébọn fún yàn lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ ẹnu, kí ẹ má jalè kan ló lè ní, kí ẹ má jígólò kan jígólò ní.
Ah.
Okay, let us look at this from instance. Ṣé Lizzy ni láti kọ́kọ́ mọ̀ ni àbí Abdul àbí Fọlá ni láti kọ́kọ́ mọ̀? This is ọkọ́ mọ̀ now. If you look at the history of Lizzy, tí Lizzy sọ̀rọ̀ àwọn ìyáálé kìíní, ìyáálé kejì.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Fọlá lè sọ̀rọ̀ àwọn ìyáálé yẹn rárá?
Láíláí.
Kò lè sọ ọ̀sọ́ rẹ̀ ni pé ẹni tí ò bá lọ sí ojú ogun tí ò mú ogun ṣe rí kán bá wọn ròyìn bẹ́ẹ̀. Báàbù Latif ò ṣépè fáwọn míì tó ń ṣépè fún lórí Facebook. Ẹlẹ́dẹ̀ẹ́ tọ́rọ̀ ìbá gbọ́ rẹ̀ pé ẹlẹ́dẹ̀ẹ́ máa ṣépè fáwọn yẹn.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ẹ̀ ní pé kọ́lọ́n kó gbàdúrà kálukú wa kó mọ̀jẹ̀ ká tẹ́yìn tìkà kíkà má tẹ̀yìn tì wá.
Àmín o. Àmín o.
Tí Fọlá bá nífẹ̀ẹ́ Abdulateef kò sí ogun kan tó ṣe lórí Facebook ni.
Láíláí.
Because kò wá ti ọjọ́ kan tó ń bú ẹ tẹjọ́ ń fẹ́ àgbáyà tẹjọ́ yóò wọ ara yín bí wọ́n ń béèrè okó ń béèrè kúrò pọ̀n ìbéèrè yóò ẹ̀ lọ́pọ̀ lórí oko tàá náà jóná orúkọ tó lẹ̀ jóná ẹ̀ lè rí àwọn èèyàn máa ń gbádùn ẹ̀ oko jóná sókótó. Ṣé rí oríṣiríṣi là rí lórí Facebook yìí, oríṣiríṣi là rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kó kálukú fi kọ́gbọ́n ni. Ẹ bá wù kó ókè wo kan tí ẹ bá yí mo sọ lánàá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò ní jẹ́ kàyéfì fún méjọ yìí tì yín? Á jẹ́ kàyéfì.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n mo bá sọ wípé àrìnjìnà lára bukẹ́ ọ̀kẹ́rẹ́. Tẹ́ ẹ bá rìn jìnnà, ààrẹ ẹ̀ tó fọ́ lójú ìwọ̀n bá rẹ̀ jà tó yọ ké.
Bẹ́ẹ̀ ni o.
Ibi tẹ́ ẹ bá rìn jìnnà tó bá rìn mọ́ ló máa rí mọ́ ni pé ìjọ yìí jì kò sáà ń bá àwọn èèyàn ní kí wọ́n fẹnu kọ torí 2024 tá a wà yìí. Àwọn èèyàn nǹkan wọn dẹ̀ ti ráàrí dájú kálukú ni pé Olúwa kó máa fi ẹ̀sọ̀ wa kó má jẹ́ ká ṣe tí ò ń dájú wa.
Àmín o.
Kémi tí wọ́n fẹ́ fọwọ́ opportunity mo tó fẹ́ kọrin fún Alhaji Lateef torí ìnàjọ́ òbí ẹ̀. Abdulateef ọlọ́jọ́ bí dìde kó o jó o.
Ṣẹ̀kẹ̀rẹ̀.
Ọpẹ́ ló yẹ dìde kó o jó. Abdulateef ọkọ Lizzy Anjorin, olówó orí bàbá Florida o. Agbọ́ Ọlọ́run ẹ̀mí ẹ̀ ágùn agbẹ́ Elédùmarè àwọn ọ̀tẹ́dẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ báyìí ju bẹ́ẹ̀ lọ lójú ẹ̀ lágbọ́ Ọlọ́run.
Àmín o.
Ikú òde ní pẹ́ àrò ní pẹ́ ẹ̀gbìn because ṣe ilé ayé táwa yìí táwọn ọ̀tá bá ṣẹ̀sìn lójú ayé wa ó dáa ju kán pa wọ́n lọ. Torí ẹ̀dọ̀ òní kan ṣẹ̀sìn káwọn náà rí bó ṣe rí because ọmọ yẹn bó ló fẹ́ lọ.
Kò sí o.
Ṣé anybody ẹ tó ń gbowó fún kan lè fi ìsìnkú rẹ̀ gbowó fún wọn káwọn ọ̀rọ̀ adáwọ̀ mọ́gbọ̀mọ́ kò bọ́ síbù.
Àbí o.
Ojú ti là kẹ́bọ̀dì má dáwó kó kálukú má dáwó èpè mọ́.
Fẹ́nì kankan wo bó ṣe bá mi pí orin yẹn. Gbogbo yẹn ká ara yarí ẹ inú àdùn.
Sir. Alágbára Ọlọ́run.
Ara yarí ẹ tọmọtọmọ, àyà kún tiẹ̀.
Àmì lágbára Ọlọ́run.
Bá mi kọrin yẹn, bá mi kọ orin yẹn pẹ̀lú yẹn gbọ́gbà.